Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò nṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Yorùbá Gidi TV.
Gbogbo abiyamọ ayé pátá, gbogbo ẹni tó jẹ́ abiyamọ pátá ló mọ bí n tó ṣẹlẹ̀ sí Davido lẹ́nu àìpẹ́ yìí ṣe jẹ́ nǹkan tó lágbára. Iná ọmọ ni kò gbọ́dọ̀ jó wa, kò sì ní jó wa láéláé. Gbogbo ẹni tó ń sunkún lórí ọmọ lásìkò yìí, Èdùmàrè ó rẹ̀ yín lẹ́kún. Pẹ̀lú adúrú tó ṣẹlẹ̀ sí Davido yìí, ṣó wá yẹ, ṣó sì tún yẹ kírú nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ Davido? Ṣó yẹ kí Davido tó pàdánù ẹnikẹ́ni lásìkò yìí bí? Ṣó yẹ ká fi rora wa wò náà? Ọ̀rọ̀ nípa àwọn òṣèré nílẹ̀ Yorùbá tàbí ní Nàìjíríà, kò sí báwo ṣe ní máa mẹ́nu bà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pàápàá lórí irú nǹkan báyìí. Níbi ọdún bíi 4, 5 sásìkò yìí báyìí, àti gba yẹn lẹ́nu ti bẹ̀rẹ̀ sí í kún Davido lórí nǹkan kan pẹ̀lú àwọn bíi àwọn alájọṣepọ̀ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi mẹ́rin tí wọ́n kú tẹ̀léra wọn. Nígbà tó di ọdún 2021, tọdún lọ sópin wẹ́rẹ́wẹ́rẹ́, bíi around September ọdún 2021 ni photographer yìí tún kú. Ìgbà yẹn gan-an láriwo wá pọ̀, àwọn blogger lọ́tún lọ́sì, oníkálukú bẹ̀rẹ̀ sí sọ tiẹ̀ nípa Davido. Àwọn kan sọ wípé ẹ bóyá ó ń lò wọ́n ni, ẹ bóyá ó ṣe oògùn ni. Nílẹ̀ adúláwọ̀ yìí, bí èèyàn kan bá ń gòkè láyìíká wa, ohun tó máa ń sábà wá sí inú ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tàbí adúláwọ̀ ni wípé oògùn ló ṣe tó fi ń grow. Ẹni bá wá ń sọ wípé n tó ṣẹlẹ̀ sí Davido yìí wípé oògùn ni, ẹ sọ fún onítọ̀hún kò náà ṣerú ẹ̀ fara tiẹ̀, kó wo bí ṣe rí lára ẹni. Ìṣẹ̀lẹ̀ tó wá tún ṣẹlẹ̀ yìí ló bí bí mo ṣe gbé ètò yìí kalẹ̀ lónìí pé ká sọ̀rọ̀ nípa ẹ̀. Wòlíì kan ni ló lóun ríran sí Davido nípa ọmọ ẹ̀ tó kú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti ríran yẹn ṣáájú. Ó sọ wípé òun ò kọ́kọ́ fẹ́ fi revelation yẹn síta, ṣùgbọ́n nígbà tó yá, ó lóun gbààwẹ̀ ọjọ́ 3, òun ò tiẹ̀ lè pa kinní yẹn mọ́ra mọ́ lòún ṣe kọ́ síta, táwọn èèyàn sì gba òun gbọ́. Ó wá sọ nǹkan kan bẹ̀ nínú revelation yẹn. Tẹ́ ẹ bá wo orí Facebook ẹ̀, òun lẹ̀ ń wò lójú ìwòran yìí. Ó ṣàlàyé ń bẹ̀ wípé ọmọ ẹ̀ àti ẹnìkan tó súnmọ́, ṣó wá yẹ kí Davido tún pàdánù èèyàn kankan nínú ikú nírú àsìkò yìí? Oríṣiríṣi ìsọtẹ́lẹ̀ ló máa ń jẹyọ lóòótọ́, ó ń ṣẹlẹ̀ láyé àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn wòlíì n tí wọ́n sọ ìsọtẹ́lẹ̀ dà, ó ti di jẹun jẹun. Èyí tọ́lọ́run ò wí, wọ́n ń wí. A ò tiẹ̀ wá mẹni Ọlọ́run wá pè mọ́, àti ẹ̀ wá mọ wòlíì òdodo mọ́ báyìí, nítorí oríṣiríṣi àsọtẹ́lẹ̀ Ọlọ́run wípé, Ọlọ́run wípé là ń gbọ́. Ọkùnrin yìí wá sọ nǹkan kan, ó wí pé torí pé òun yìí ṣe wòlíì ńlá ni ò jẹ́ kí wọ́n fẹ́ gba ọ̀rọ̀ òun gbọ́, ọ̀rọ̀ òun sì kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní ìgbésẹ̀ wà tó yẹ kí Davido gbé, ṣùgbọ́n òun ò ní lè sọ sí gbangba torí pé kì í ṣe ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn, ọ̀rọ̀ Davido nìkan ni, kì í ṣe gbogbo ayé. Òun ò sì mọ bóun ṣe lè kàn án lára ju orí ẹ̀rọ ayélujára lọ, pé kì í ṣe pé òun fẹ́ make name. Ìyẹn wà láàrin òun àtọlọ́hun, bóyá ó fẹ́ make name ni tàbí ó fẹ́ jíṣẹ́ tí wọ́n rán an. Èrò tèmi nígbà tí mo gbọ́ èyí ni pé ìwọ ò ṣe gbàdúrà fúnra ẹ.
Ṣé bí wọ́n ń bá Ọlọ́run sọ̀rọ̀? Ẹ bá Ọlọ́run yẹn sọ pé kọ́lọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ dípò pípariwo síta. Ṣùgbọ́n bí a ti ń sọ bẹ́ẹ̀ làwọn kan pé ẹ̀ nígbà míì ó máa ń pọn dandan kí ẹni tọ́rọ̀ kàn gan gbá àwọn ìgbésẹ̀ kan, kó ṣe àwọn nǹkan kankan, kó ṣe nǹkan kankan. Gbogbo ọ̀rọ̀ wípé àwọn èèyàn kan tó súnmọ́ Davido wọ́n kú léraléra níbi ọdún mẹ́rin márùn-ún sí àsìkò yìí, tán kú léraléra, èyí tó mú kí àwọn oníròyìn àti oríṣiríṣi máa gbé ẹnu, tó níṣẹ́ gbẹ́nugbẹ́nu ń gbẹ́nu, tó níṣẹ́ gbẹ́nàgbẹ́nà ń gbẹ́nà. Èmi ò bá rọ̀ wá, n tí ò bá dá wa lójú ká má sọ ọ́. Àwọn eléyìnbó ń pè nǹkan kan ní presumption àti assumption. Presumption ni kó o máa wò pé lágbájá ṣe nǹkan báyìí ni, bóyá ọ̀rẹ́ nìkan tí ń bọ̀ láti inú igbó yẹn, ẹ̀ kí ni ó lọ yàgbẹ́ nínú igbó ni, wọn ò ní máa yàgbẹ́ bẹ́ẹ̀, wọ́n sì ní ká máa gbé yàgbẹ́ síbẹ̀, ó lọ yàgbẹ́ sínú igbó ni. Presumption nìyẹn, because o ò lè sọ ní pàtó ohun tó lọ ṣe nínú igbó yẹn. Bóyá orókété ló lé wọbẹ̀ o, bóyá ewé ló lọ já o, ò lè sọ. À ń ṣe Ọlọ́run nípa sísọ ohun tójú wa ò tó, bóyá nítorí ń tá a kàn rò nípa èèyàn kan. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹyin ogun ní ẹyin gbálódogójì èrò wájà. Ẹ gbọ́ nǹkan tí wòlíì yẹn sọ síwájú sí i.
Yorùbá Gidi TV.
My name is Prophet Samuel King, and this is a message to make more highlights on the prophecy that was given to Davido on the 7th of January through my Facebook account. And before I would like to continue, I'd like to send my condolence message to the family of David Adeleke, who just lost his son Ifeanyi. I'm not here to show that I'm the best prophet on earth, which is one of the things I would like to be emphasizing in my prophecy highlight. When I gave this prophecy on the 7th of January, I tried to do some move, to make some move, but of course, I am not among the so-called names of the big men of God in Nigeria who probably can speak to some celebrities. And if I had spoken,
Kínní kan ni mo fẹ́ ká mọ̀ ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Davido, nítorí pé ó jẹ́ ìràwọ̀, ẹnikẹ́ni tó bá sì súnmọ́ ìràwọ̀ rẹ̀, àní-àní kan ò sí ń bẹ̀, lọ́gán ni gbogbo ayé àmọ́ ìràwọ̀ tiẹ̀ náà tàn. Ìràwọ̀ tí ń tàn tí ń mú kí àwọn tó bá súnmọ́ tàn lòun náà. Ṣe rí àwọn tí wọ́n súnmọ́ tí wọ́n kú léraléra wọ̀nyẹn, ẹ má gbàgbé wípé òun nìkan kọ́ ni ìràwọ̀ òṣèré tí wọ́n súnmọ́, ìràwọ̀ olórin tí wọ́n súnmọ́. Alájọṣe ni wọ́n pẹ̀lú àwọn olórin míì náà, ṣùgbọ́n tíràwọ̀ tí wọn ò tí ì tàn bíi ti Davido. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Davido ni ẹ̀ ń tag mọ́ àwọn èèyàn wọ̀nyí. Ìdí nìyẹn. Ká wá tún kúrò lórí ìyẹn. Ìwọ fúnra rẹ wo àyíká ẹ, wo iye àwọn èèyàn tó súnmọ́ ẹ tó ti kú láàárín ọdún 2020, 2021, 2022, tàbí káwó láti 2016 táwọn èèyàn wọ̀nyẹn kú, torí àwọn èèyàn tó kú fún Davido ńgbà yẹn 2016, láàrin 2016 sí 2020 ni. Wo àwọn èèyàn tó súnmọ́ wọ náà tó kú láàrin ọdún 2016 sí 2020, 2022 la wà yìí. Kán wá sọ wípé torí pé wọ́n sún mọ́ ẹ ní kú ṣe ń pa wọ́n. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló sì rọ̀ mọ́ ikú ìkọ̀ọ̀kan wọn, tó fi mọ́ orí photographer, ẹni tí ń ya fọ́tò fún tó kú kẹ́yìn nígbà yẹn, ìyẹn ní 2021. Èyí tí ọ̀rọ̀ kan jẹyọ wípé ó dàbí pò náà ó fẹ́ wẹ̀ ló kú sí swimming pool, àti oríṣiríṣi àwọn awuyewuye míì. Ẹ wo iye èèyàn tó ń kú lójoojúmọ́ láyìíká wa, ládùúgbò wa. N tí ojú wo ò bá tó, pàápàá nípa àwọn òṣèré àtàwọn tó lóko tó lókìkí, ìbá sàn ká má máa sọ, ká má bàa tún gba ẹ̀ṣẹ̀, torí pé ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú pé ẹ̀mí èèyàn lọ, ikú, kò sí ẹ̀dá kan tó lè lágbára lórí ìwà láàyè ara ẹ̀ àtàwọn tó yí i ká.
Ṣe ni ǹbá ní ẹni bá nífẹ̀ẹ́ Davido kó túbọ̀ máa gbàdúrà fún un. A ò lè sọ wípé wọn ò gbàdúrà fọmọ tó kú yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ẹni yẹn sọ àsọtẹ́lẹ̀ lóòótọ́ wípé ọmọ yẹn máa kú tí wọn ò bá gbé àwọn ìgbésẹ̀ kan, ṣùgbọ́n ìgbésẹ̀ wo ni? Àwọn yẹn ò mọ ìgbésẹ̀ láti gbé. Ó sì ṣeé ṣe káwọn náà ti sapá tiwọn pé lórí pé ọ̀rọ̀ táwọn gbọ́ yìí. Ó sì ṣeé ṣe kí Davido má ṣe nǹkan kan lé lórí, kó kàn wípé eléyìí kàn fẹ́ make name jàre, kó kàn rẹ́rìn, kó kú òun bẹ̀. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ̀kọ́ kan tí kinní ń kọ́ wa ni pé nígbàkigbà tẹ́nikẹ́ni bá sọ ohunkóhun fún wa, ìbáà jẹ́ pé ó fẹ́ wá nǹkan jẹ ni, ìbáà sì jẹ́ wípé òótọ́ nítorí ló fẹ́ sọ, ẹ jẹ́ ká máa kọ́ bá ó ṣe kọ́kọ́ darú nǹkan bẹ́ẹ̀ nù pé kì í ṣe tèmi, kó kálukú kọ́kọ́ máa kọ́ ná. Bóyá ẹnikẹ́ni pè ọ́, ó lòun ríran sí ọ pé nǹkan kan tó sì jẹ́ aburú, ohun tó bọ́gbọ́n mu ni pé kó o kọ́kọ́ kọ́ ọ́. Tó bá jẹ́ pé ojú gbangba ibìkan ni wọ́n ti sọ ọ́ tó ní òun sọ lásọtẹ́lẹ̀, kọ́ ọ́ lójú ẹsẹ̀ lójú gbogbo àwọn tó wà ńbẹ̀, nítorí àwọn agbọ̀rọ̀dùn. Bó o bá wá kọ́ ń gbangba tán, o gbọ́dọ̀ lọ kọ́ ní kọ̀rọ̀. Ẹ̀ ń bá jẹ́ Kìrìsìtẹ́nì ọmọ pọ́lọ́hún sọ nínú Bíbélì wípé ká wọ ìyẹ̀wù wa lọ, ká bá òun sọ̀rọ̀, ká bi òun léèrè ọ̀rọ̀ ní kọ̀rọ̀, ó lóun ó dá wa lóhùn ní gbangba. Bó o bá dé kọ̀rọ̀, pè é lórúkọ tí í jẹ́, bó o bá ṣe mọ̀ ọ́n pè, ṣe bí ẹlẹ́dàá rẹ tó dá ọ ni, Ọlọ́run ni ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, yóò gbọ́ tiẹ̀ náà, yóò gbọ́ tiẹ̀ náà. Ó wá sọ nǹkan kan, ṣé ẹ mọ̀ wípé T àti Y ó wà lára àwọn nǹkan kan tó tọ́ka sí lára àwọn nǹkan tí wọ́n fi hàn òun wípé yóò jẹ́ àpẹẹrẹ fún àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní títí ti ṣẹlẹ̀ pé ọmọ yẹn kú ní àyà ọjọ́ Thursday, ṣùgbọ́n on the 30 tọmọ yìí kú, ó jọ pé Wednesday nu. Y yẹn la àmọ́ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n sọ pé òun àti Davido làwọn lọ́rọ̀, kì í sọ̀rọ̀ gbogbo ayé. Ó ní nǹkan kọ̀rọ̀ ni, kì í ṣèyí tí wọ́n gbé síta. Bí Davido bá láǹfààní àti rí èyíkéyìí lára àwọn fídíò wọ̀nyí wò tàbí gbọ́ ìsọfúnni yìí, tí ó bá sọ sí i lọ́kàn láti súnmọ́ wòlíì náà kó gbọ́ tẹnu ẹ̀, kò burú. Ṣùgbọ́n èmi ò lè sọ wípé mo gba àsọtẹ́lẹ̀ wòlíì náà gbọ́. Ó ṣeé ṣe kó kírú ìṣẹ̀lẹ̀ ikú ọmọ yìí kàn ṣẹlẹ̀ sí àsìkò yẹn. Mi ò dẹ̀ lè sọ pé mi ò gba àsọtẹ́lẹ̀ wòlíì yẹn gbọ́ o. Ó ṣeé ṣe kó jẹ́ pé n tó rí ló sọ tó sì jẹ́ òdodo, tó sì nílò ìgbésẹ̀ kíákíá kí míì má bàa ṣẹlẹ̀ mọ́. Nígbà míì Ọlọ́run máa ń kọ sí èèyàn, ó sì máa ń farahàn àwọn ẹ̀dá èèyàn láti fi àwọn nǹkan kan tó pamọ́ hàn sí gbangba. Torí bẹ́ẹ̀ ni mi ò ṣe lè fojú mẹ́rí àsọtẹ́lẹ̀ yẹn. Ẹ gbọ́rọ̀ síwájú sí i lẹ́nu wòlíì náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ gbìyànjú kẹ́ ẹ like fídíò yìí, ẹ drop comment yín síbẹ̀, ìròyìn nípa ọ̀rọ̀ yìí. Bákan náà, màá fẹ́ kẹ́ ẹ share fídíò yìí kó rìn jìnnà. Ẹ ṣé fúnfẹ́ tẹ́ ẹ ní sí ìkànnì Yorùbá Gidi TV.
My name is Prophet Samuel King, and this is a message to make more highlights on the prophecy that was given to Davido on the 7th of January through my Facebook account. And before I would like to continue, I'd like to send my condolence message to the family of David Adeleke, who just lost his son Ifeanyi. I'm not here to show that I'm the best prophet on earth, which is one of the things I would like to be emphasizing in my prophecy highlight. When I gave this prophecy on the 7th of January, I tried to do some move, to make some move, but of course, I am not among the so-called names of the big men of God in Nigeria who probably can speak to some celebrities. And if I had spoken, I would have been called one of the hungry prophets looking for fame or trying to look for money. You know, in our days now, God is speaking, but many people have underrated and underestimated the word of God. So prophets are being abused because of a whole lot of things, misconception about spirituality, faith, and the prophetic. So I had to keep myself distance from trying to push, because who would believe if I had said this was going to happen? And if you read that prophecy very clear, it said there are two clues. One has already been fulfilled, two has already been fulfilled. The first is the death of Davido's son. And the first clue, there were two clues said T and Y. The T stands for Thursday. And if you see all the happenings happen right now, it just happened after the birthday of Davido, and it happened his son, which happened on Thursday, the 20th. So that cannot be a coincidence. The last clue, which is Y, is something I will not post. I'm not going to say online. I would, in this very confidence, would like to pass this message to Davido and his family. There is something he needs to know. I'm not out to get fame, and I'm not meant to share this in public. I did 3 days fasting in obedience to instruct the prophetic word that was given to me on the 7th of January. I received that word 7 days before the 7th, which was on the 1st January night after the crossover night. And I was scared to post it because I needed confirmations, and I had it like three times. Davido, I know this is a hard time right now for you and your wife to be Chioma. I know that a lot of clouds and people are around you, but I like you to hold yourself very strong and try to be in a place of prayer, because the enemy is not happy about a lot of things that is happening in your life. I'll send and I'll try my best to see how to reach out to the family and to give you the last clue and tell you how you should pray about this. 2023 is another big year, but let it not be a mirror reflection of what has happened today. May the soul of your son rest in perfect peace. Now you will go to meet him, he will not come to meet you. Shalom.
Yorùbá Gidi TV.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣoògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókó àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ kò ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí wọ́n wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo